Ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State Traditional Council, èyí tí Àrólé Oòduà, Ọ̀jájá Apọ̀tẹ̀mọ́lẹ̀, Ọ̀ọ̀nìrìṣà, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọ̀jájá kejì, Ọ̀jájá the second, èyí tó jẹ́ alága fún wọn mà ti ń múra láti rán aṣojú láti lọ ṣe ìpàdé pẹ̀lú olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá a sì gbọ́ pé wọ́n ti ń kàn sí ìlú Àbújá láti gba ọjọ́, oṣù àti àsìkò pẹ̀lú iye aago tí wọn yóò wá rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba l'Àbújá, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa. Ǹjẹ́ kí làwọn kábíyèsí, àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀, kí ló fẹ́ rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí? Ó mà ní rògbòdìyàn òṣèlú tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tó jẹ́ kí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbẹ́sẹ̀ lé àwọn owó oṣù tí wọ́n fún àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń pè ní local government autonomy, àti bí ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe gbóná janjan, tó jẹ́ pé aró òrókò aró rẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ tí wọn kò ṣiṣẹ́ láti nǹkan bí oṣù 7 sẹ́yìn báyìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun gbogbo wọn ló ti di títìpa láti nǹkan bí oṣù 7 sẹ́yìn, ló ti di títìpa láti bí oṣù mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ kò fún wọn lówó láti nǹkan bí oṣù 7 sẹ́yìn mọ́. Èyí tó fa eléyìí òun ni bí ìjọba àpapọ̀ ṣe fẹ̀sùn kan gómìnà Adémọ́lá Adélékè àti ìjọba ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìpè ní kété tó gbàjọba lọ́dún 2022, níṣẹ́ ni wọ́n lé gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC alátakò wọn tó bá níjọba tán lé wọn kúrò, tí wọ́n fi àwọn olóṣèlú ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sí, tó sì ní eléyìí ló jẹ́ kí àwọn APC kan gbé ọ̀rọ̀ lọ ilé ẹjọ́, èyí tí ilé ẹjọ́ wa dá wọn láre wípé kò bófin mu bí Adeleke àti ìjọba ẹ̀bá ṣe yọ wọ́n àti pé ká dá wọn padà. Tó sì ní bí Adeleke bí ò ṣe fẹ́ dá wọn padà gan-an, èyí ló jẹ́ kí àwọn rí àwọn alága tó yàn gẹ́gẹ́ bí tí ò bófin mu. Eléyìí sì ní ìjọba àpapọ̀ nípasẹ̀ mínísítà fún ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn the Attorney General of the Federation, Amòfin àgbà Lateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, ìlú fi gbẹ́sẹ̀ lé owó oṣooṣù àwọn ìjọba ìbílẹ̀ lọ́sùn ṣáà, nítorí pé ó jẹ́ pé nínú owó tó lọ sọ́dọ̀ àwọn ìjọba ìbílẹ̀, ìdá 5, 5%, ìní ó jẹ́ tàwọn ọba níbẹ̀ láti gẹ́gẹ́ bí owó oṣù àti àjẹmọ́nú. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ìgbà tí wọ́n ti gbẹ́sẹ̀ lé owó oṣù àwọn ìjọba ìbílẹ̀ láti oṣù bíi 7, àwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọn rí àjẹmọ́nú àtowó oṣù gbà, èyí tó ti ń kó ìnira bá ọ̀pọ̀ wọn. Kódà tán láwọn ọba mi ò rówó repo sí mọ́tò láti gbé jáde mọ́. Ilé ìjàlá gbọ́ pé ó jẹ́ káwọn ọba náà kọ́ panupọ̀ báyìí pé àwọn yóò rán aṣojú láti lọ rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ náà, láti ṣíjú àánú wò ìpínlẹ̀ Ọ̀ṣun kó sì yanjú ọ̀rọ̀ náà. Tá a sì gbọ́ pé wọ́n ti ń gbìyànjú láti béèrè ọjọ́, oṣù àti àkókò tí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, tí ó ṣíwájú wọn láti lọ ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.